الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Olúwa wa dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Ológo ọba tí í ṣe ń tẹ́nìkan ò lè ṣe, àwọn àrà ọwọ́ ọwọ́ Ọlọ́run ẹnìkan ò lè dárú ẹ̀. Gbogbo yìí kò wọ Ọlọ́run, wọn náà ló ní nǹkan rẹ̀. Bí yẹn bá lóun ó lo yìí kò tó bá tayọ àlà ha, òun náà ó di irú ọba kan tí wọ́n gbé lọ Kirimanjé ní Ìlaró. Ó lo yìí kò ní ọba ni, àmọ́ sí yìí kò lò, ó ṣe agbára lò. Gbogbo ohun tí ń bá ń jọba, ẹ dákun, ẹ dọ̀wọ́ yín o, ẹ̀yin ọba ọ̀nà alẹ́ ẹbẹ̀ ni. Ẹ máa wo àṣẹ tẹ́ ẹ bá pa, ẹ máa wo bẹ́ẹ̀ tí máa ṣe pẹ̀lú àwọn èèyàn. Ayé ti lu jára wọn. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe nǹkan nísìnyí, ẹni mẹni tí ń rìkọ́ọ̀dù yín, wọn ó jù sáyé nísìnyí. Ọ̀kan wọn jù sáyé bí wọ́n ń gàbùrẹ́ lẹ́yìn kí nǹkan kan, ẹnìkan ló jù sáyé. Jẹ́jẹ́ lọ́lọ́rọ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ẹnìkan ni ó jù sáyé. Gbogbo ẹ̀yin ọlá, ẹ má ṣe ọlá lò. Ọba ni wọ́n ní wọ́n máa lọ ni wọ́n gbé lọ Ìlaró. Ọba èké méjì ń lù tá ń sọ bá ń hun yín ẹ̀ǹsó ń làró. Wọ́n ti gbọ́ba kan lọ ẹ̀wọ̀n tí ń bẹ ń làró. Àwọn náà sì lọ́ba tiwọn nílàró. Ọlọ́mọfin kankan sọba làró o.
آمين.
Ọba wa di méjì ńlàró, ọ̀kan ń bẹ lẹ́wọ̀n, ọ̀kan sì ń bẹ ń pálásì ẹ̀. Ẹ dákun, Ọlọ́run, ìwọ ló ní í kò.
معز مضل من يشاء بقهره.
Sami'un basirun kullu shay'in bimar'a'u.
سميع بصير كل شيء بمرآه.
Ah, Ọlọ́run ló ga jù, Ọlọ́run ló ga jù. Ọlọ́run, nǹkan kan ò ga tó ọmọ. Ìwọ ló ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ. Bí bẹbẹ ọba tún sí ma, ìwọ ni ó tún ṣẹ́kù.
معز مضل من يشاء بقهره.
Man yasha'u bi qahrihi.
معز مضل.
Ẹni ọba wọ Ọlọ́run, àní ọmọ ga. Ẹni ọba wọ Ọlọ́run, àní ọmọ níyì. Ẹni ọba wọ Ọlọ́run, àní ọmọ níyì. Mudillun, ẹni ọba wọ Ọlọ́run, akàlábùkù, alábùkù ni tọ́mọ jẹ́ tiẹ̀. Gbogbo òpó yòówù tó lè ní ayé ni ẹ bẹ́ẹ̀ kó ń bẹ̀ náà.
معز مضل من يشاء بقهره.
Ẹ yóò máa lo ayé yín, ẹ máa lo ipò, ẹ máa lo àyè tẹ ẹ bá wa. Àwọn kan sì máa bọ́ bẹ̀. Bẹ́ẹ̀ náà bá kú, ẹlòmíà kú kó tó fẹ́ lòmíì bẹ́ẹ̀, ẹlòmíì ó sì lo tiẹ̀ tán ni abọ́sẹ̀gbẹ́ kan, ẹni ó tún kan abọ́ bẹ́ẹ̀. Gómìnà kan là á kọ́ ń lò kó tó kan Malam Abdulrahman Abdulrazaki, His Excellency, kó tó kan ẹnìkan la kọ́ lò, kó tó kan ìta tún lò ní ẹnìkan la kọ́ lò, kó tó kan ìta tún lò tá tún lò ní ẹnìkan la tún lò. Ọlọ́wọ́n ọba wa ń bẹ́ ń bẹ́, ọba kan máa bẹ, bọ́ba kú ọba mi á jẹ, balógun kan máa wà ń bẹ, bọ́ba kú balógun mi á jẹ, aláǹgbá mi ọmọ wà ń bẹ, bọ́ba kú aláǹgbá mi á jẹ, ìmáàmù ọmọ wà ń bẹ, bọ́ba kú ìmáàmù mi á bọ́ bẹ. Àmẹ́mi Ọlọ́run, èmi nìkan ni, kò sí nǹkan kan tó ṣáájú mi, nǹkan kan ò sì ní gbẹ̀yìn mi. Èmi ni mo gbẹ̀yìn gbogbo nǹkan, èmi là kọ́kọ́ gbogbo nǹkan. Àkọ́kọ́ tiwa yóò tún di àná, yóò di former. Èmi Ọlọ́run ń lò lọ ni. Wọ́n ní former governor wa nìyẹn, former senate president wa nìyẹn, former minister wa nìyẹn, former chairman local government kan nìyẹn. Àwọn kan ní wọ́n bẹ̀ ń bẹ̀ lísìn, àwọn kan ń tànà. Àmẹ́mi Ọlọ́run, èmi nìkan ni, n ò lórogún, n ò lọ́ba kan, n ò ní ràn mí lọ́wọ́, n ò ní wọ́n náà ṣe díẹ̀, n ò ní wọ́n náà pàṣẹ díẹ̀, n ò ní wọ́n náà lo ikò díẹ̀. Èmi nìkan ni. Mu'izun.
معز مضل
Ayé ìwọ Ọlọ́run bẹ́ẹ̀.
من يشاء بقهره.
Bàbá wa lè pẹ̀ka, Ọlọ́wọ̀n ń yọ̀rọ̀ yín dàrú láéláé. Bàbá wa Sàyáàtì, Ọlọ́wọ̀n ń yọ̀rọ̀ yín dàrú.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmáà wa lókè àlọ́ fòsí, Ọlọ́wọ̀n bá wa pẹ̀lú yín.
آمين.
Gbogbo jàmáà, gbogbo bí tẹ́ ẹ ti ń gbẹ́tọ̀ Sahabul Janna ní Diamond 88.7, your shining supreme station, ìkànnì tí ò lẹ́lẹ́gbẹ́. Ẹ̀dá gbogbo yín la kí ọ̀dọ́wọ́ yín. Kálukó múra sí tí ọba ṣe, ẹ já ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ fún alẹ́bùn, alájà wa Èrè Ọlá, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Ah, Professor Ali Ahmad, Ọlọ́run bá dúró tì yín.
آمين.
Professor Abubakar Kẹ́ ẹ bẹ lókè lèrú, Ọlọ́run ọba pẹ̀lú yín.
Àmín.
Àmọ́ nànú tọ́ ẹnjìnìà Kalẹ́kàwú, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Bàbá Sani Adélọ́dún, Ọlọ́run ọmọ tì yín lẹ́yìn.
Àmín. Àmín.
Àti gbogbo ẹni tí wọ́n fa Abdulrasheed Trader Dealer, Ọlọ́run ò ní dọ̀rọ̀ rẹ rú o.
Àmín.
Ọlọ́run Kùránì Azim.
Àmín.
Ìyá lókè lèrú, Ọlọ́run ọba pẹ̀lú yín dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni ìyá kan, ìyá kan nù ní lè kutu, Ọlọ́run ọba dúró ń bẹ̀lẹ́gbẹ̀ rédíò rẹ̀ nísìn.
Àmín.
Gbogbo yín bẹ́ẹ̀, ah, Ọlọ́run yóò ránṣẹ́ rí rẹ̀ sáwọn ọmọ tí yín náà.
Àmín.
Alájà wa Halima Adélọ́dún, Ọlọ́run ọba pẹ̀lú yín o.
Àmín.
Ẹ máa dára rí ni.
Àmín.
Ẹ ní dáràn.
Àmín.
Ọlá Kùránì Azim.
Àmín.
Ọkùnrin ní obìnrin ní onílé ní àlejò lóko lábúlé láhéré nínú ìlú. Ẹrú Ọlọ́run kan òun ní bẹ lórí láyìn ń gbọ́ wa láti Ukraine, Ukraine, Abdulrasheed Abdulrahim. Ah ah, la ilaha illallah. Ọlọ́run mọ́sá bá ń dun ọkùnrin náà nínú. Ọlá Kùránì Azim.
Àmín.
Tó ọ̀rọ̀ wa lónìí, ọ̀rọ̀ kan ni mo fẹ́ ká ẹ gbọ́ kẹ́ ẹ yẹ̀ wò. Ẹ dákun, ẹ̀yin àáfàá tẹ́ ẹ máa wo sẹ́ fáwọn èèyàn, ẹ wo sẹ́ẹ̀rì, iṣẹ́ rí ni ẹ wò. Obìnrin tó wá bá yín tó lòun ò bímọ, ọmọ lòun ń wá, ọkọ rẹ̀ súnmọ́ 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 kò dọ́mọ, àmọ́ lòun wá ṣàánú ọlọ́dọ̀ àfa. Àáfàá wo wá ni àní sọ, ẹ kàn gbọ́ ni. Àmọ́ kí n tó máa bá lọ, àfa ìwà sílámù ẹlọ́pẹ̀ sálámù sílẹ̀ náà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àfa ìwà sílámù, ẹsẹ̀ gbéyàwó ni.
Èyí múra tí ń gbé fọmọ ni.
Torí bẹ́ẹ̀ ti dírẹ́sì báyìí bí ìgbà tí wọ́n ń pè bàbá ọkọ ìyàwó náà nù, bàbá ìyàwó náà nù.
Ó ṣe déédéé.
Ó ṣe déédéé.
Bàbá ọkọ ìyàwó lójú.
Bàbá ọkọ ìyàwó lójókòó yìí. Ó dùn mí pé àwọn tí ń bá ń wo Facebook ni wọ́n máa wò yín lé pé bàbá wọ́n múra wá gidi ni.
Ẹ jẹ́ lógún náà kẹfún ẹ̀yin náà ẹ̀ bàjẹ́ náà.
Ẹ sókè àfẹ́ wa Islam, àfẹ́ wa Islam náà sọ slang ẹ bàjẹ́ náà.
Ẹ bàjẹ́ ẹ̀dẹ̀ ní bàjẹ́.
Èmi tẹ̀ ní bàjẹ́. Allahu Akbar. Ọlọ́làdí àgbà tí wọ́n tutọ́ sábà pẹ̀lú yín lẹ́nu, ọ̀rọ̀ wọn mọ̀ dùn ni.
Àmín.
Ilé bàbá wa alájàgbà ò ní dàrú.
Àmín.
Ilé bàbá alágége ò ní dàrú.
Àmín.
Ilé àfàgbà ò ní dàrú.
Àmín.
Ilé bàbá alágbàjì ò ní dàrú.
Àmín.
Ilé wàásí àgbáyé ò ní fọ́, kò ní tú, kò sì ní bàjẹ́.
Àmín.
Ayé àwọn ọmọ wọn máa dáa ju tàfà wa lọ ni.
Àmín.
Ọlá Kùránì Azim àti gbogbo ilé àwọn ẹni Ọlọ́run tá a yọ̀ kánlẹ̀ bọ́lá wọn ti ṣe nù ni. Àfẹ́ wa Islam.
Bí ẹ ti ṣàdúrà náà, àmín. Gbólóhùn kan tá a sọ tá a fi wọlé nísìn. Bàbá oníwàásí àgbáyé tẹ dáa kọ. Wọ́n wàá sún ẹlòmíì mọ́ra wọn bíi pọ́kàn náà ni wọ́n.
Bí wọ́n ti ṣe nù.
Bẹ́ẹ̀ ni bàbá sọ́mọ ni.
Bẹ́ẹ̀ ni.
Kọ́dé yìí tó ṣe é sọ tí kò tì wá lójú láti sọ gbangba. Àwa la nira wa.
Bẹ́ẹ̀ ni.
Àfa wa Sheikh Imam Abdulrazak Aduagba.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ṣe àgbẹ̀ wa ni èmi àti àfa Aduagba, àfa àgbà nífa, ìmáàmù nífa. Ó wá fi kútùbà lẹ̀, alájà àgbàjọ ọ̀rẹ́ mi pẹ̀lú rẹ̀ ń sẹ́.
Èyí tó súnmọ́ wa tá a lè fi ṣe sáǹpù.
Wọ́n jọ ẹ̀wọ̀n kan.
Wọ́n jọ ọ̀rẹ́ èmi àtàdúrà gbà ń sẹ́ ẹ máa wọ bàbá sọ́mọ àdúrà gbà wá ń ká kó lẹ́yìn
Àfa wa Sheikh Abdulrazak mọ̀ pé wọ́n jọ rán wa ń sẹ́ ni.
Kaduna yóò jọ rán wa ni.
Kaduna yìí wọ́n jọ rán wa wá ni.
Ẹ gbọ́n kan.
Ẹ̀rẹ́ kan.
Èyí tí wọ́n bá wà lè bá wà náà ni mo mú lè wá, mo máa mú wá.
Àwọn ò ní wá o.
Òun wá sí àgbáyé ò ní sọ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bá ti wá gbà kẹ́ni wọn kálukú wa mọ̀ wọn ara rẹ̀ pẹ̀lú irú ẹni o.
Kó mọ̀ wọn ara ẹni, kó mọ̀ wọn ara ẹni, kó mọ̀ bẹ́ẹ̀ bá wà lọ ayé bó ń wá sí àgbáyé ti lónìí yóò síra. Ẹ̀sọ́ ẹni tó ló ń wá sí àgbáyé sẹ̀wọ̀n láyé.
Àfẹn tí ọba dìta.
Àfẹn tí ọba yóò jìtá ni. Bọ́pàdé rẹ̀ ń wá sí kọ́dọ̀ olè wá fi wá sí àní ìwọ náà ṣe máa ṣe àjòkó yóò sì jókòó gbọ́.
Wọ́n bá ní ẹ̀rẹ́ kan fẹ́ gbọ́ òun ni èyí tá à ń gbọ́ látẹ̀ kan kọ́.
Bàbá wa Yàyà Murtala lókè Agodi, ọlọ́mọṣà kẹ́ wọn.
Àmín, àmín.
Wáàsí kan bẹ nítògùn bọ́ ni wọ́n ti fẹ́ ṣe ń jọ náà. Àwọn alájà bá wa rán òun wàásí àgbáyé ń sẹ́, òun wàásí àgbáyé wa ni kí n lọ, bọ́ bá ti pe àwọn kí n dìde kí n ṣàdúrà. Mo bá débẹ̀ mí ti ń débẹ̀, bàbá lókè Agodi ọlọ́mọṣà kẹ́ wọn, wọ́n wá sẹ́wọ́ sí mi, ọmọ ajá Ibrahim, màá kúnlẹ̀, màá kí wọn láàrin èrò àfáà rẹ̀ dà. Mo láwọn alájà àgbà rán wọn àti ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n rán wọn sẹ́. Mo ní wọ́n wá níbẹ̀ bá ti ṣe wáàsí tán, tó bá ti kan àwọn kí n ṣàdúrà. Wọn bàbá lókè Agodi ní èmi ò ní ṣe wáàsí nígbà wọ́n ti wà ní àti tààfà rẹ àti tèmi wá ṣe pọ̀, mo jókòó.
Èyí tẹ wá Bàbá wa Alhaji àgbà ní stadium, wọ́n rí bàbá wa lókè Agodi, wọ́n ní ńgbà tó ti déhùn àti tààfà rẹ àti tèmi náà ṣe é pọ̀ ní stadium.
Bàbá lókè Agodi wá jókòó tí mo fi ṣe wáàsí.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún bàbá wa lókè Bàbá Alhaji àgbà àti tèmi àti tààfà rẹ ṣe é papọ̀.
Ẹ wú àwọn àfáà.
Àti tèmi Kamaludin àti ti Sheikh Adam àfa rẹ̀.
Ṣe papọ̀.
Àfa rẹ̀ ṣe papọ̀.
Ẹni tí ń bẹ ní gómìnà ńgbà náà sí àbàláfíà yìí.
La ilaha. Ẹ wọ àwọn àfa o, ẹ wá wà wá tá à ń bẹ lónìí.
Tọ́ ọlọ́mọdé àjàn.
Ọlọ́mọdé ajá ni.
Ẹlòmíì polówó ipò fọlọ́ ọ̀rọ̀ bò láti ilé rẹ̀ ni.
Àfa ìwà Islam, àwa ń kíra wa pẹ̀lú síyáṣà, àfẹ́ràn ara wa.
Nísì má bà nǹkan jẹ́ ni.
Ìbá nǹkan jẹ́ lónìí.
Àwọn tọ̀hún ò ló bá wọn.
Àwọn ò ló bẹ́ẹ̀. Ẹ má pè wá sí yàn yín o, èyí tẹ́ fi pé kíní ni ẹ pè.
Ẹsẹ̀ tẹ̀lẹ́sẹ̀.
Inú ọ̀wá tẹ̀lé inú, àmọ́ àwọn àtàná ẹsẹ̀ wọn tẹ̀lẹ́sẹ̀, inú wọn sì ń tẹ̀lé inú.
Bẹ́ẹ̀ ẹran téèyàn sì tọ́ bá tẹ̀lé èèyàn tí ń lò téèyàn lò dé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹran bá tẹ̀lé bóun ti mọ̀ sí wọn mọ̀ wá lé padà.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nà bá tẹ̀lé wa tó bá padà àmọ́ èèyàn lè tẹ̀lé èèyàn yóò ti padà ẹ̀ sì ní mọ̀.
Látògún ọdún ló ti padà.
العلماء ذا العصر
Àwọn onímọ̀ ń bọ̀ yóò lọ yí padà.
حبول الود بينهم قطيعا.
Abẹ́rẹ́ ìfẹ́ ká yà púpọ̀.
Ẹ kò tó bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ ká treat.
Ọ̀dà bẹ́ẹ̀.
Àáfàá tí ń wọṣẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń lé ẹ máa gbọ́.
Ìṣe.
Àáfàá ń wọṣẹ́ fáwọn èèyàn ni, àwọn àáfàá tí máa ń wọṣẹ́.
Ẹ tí wọ́n máa wo sẹ́ tí wọ́n pé òun rí náà.
Ọwọ́ àṣà ìdátọ́ pọ̀, àwọn tí máa rí náà nìyẹn ni. Obìnrin yìí ló wọn á lọ ọ̀dọ̀ àáfàá ọdún kẹwàá ni, ọdún kẹẹ̀ẹ́dógún ni, ìrọ́mọ bí fọkọ mi, ẹ ṣàánú mi.
Ń wọ́ ọmọ.
Ń wọ́ ọmọ sẹ̀mọ̀kọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run náà wọ́n sá sí lọ.
Bẹ́ẹ̀ ni Mo sì ṣàdúrà.
Ọba lọ́dọ̀ àáfàá. Àmọ́ ń tá àáfàá gbélé lọ́wọ́, ọmọ mẹ́ta ló bí fàáfàá lẹ́yìn tọkọ rẹ̀ ń súnmọ́ láti bí ọdún 15 tí ò dóyún. Àáfàá gbé nǹkan mi lé lọ́wọ́ sẹ́.
Àfa ṣàdúrà fún ọ wá bímọ fọ́kọ rẹ̀.
Àló bí mo bá àfa.
Ẹ ṣẹ̀ṣẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yé náà.
Àáfàá tọwọ́ ọmọ lọ́dọ̀ ẹ̀ pé ọkọ mi ìfẹ́ kí n jẹ́ pé
Ẹ bá ń bẹ lóhùn kí n bímọ fún Ó bímọ.
ẹ bá ń bẹ àfa ni. Àwọn ẹ̀ ó bì bí gbàtà àfa ń tà ó bì, àmọ́ tá àfa gbélé lọ́wọ́. Obìnrin náà ń gbọ́ bí ti ń sọ̀rọ̀ yìí. Èmi dé àfa.
Àfa ló bímọ fún.
Ọmọ mẹ́ta ló bí fàáfà.
Ọ̀pọ̀ àròlé ọkọ mi.
Àfa mi òun tiẹ̀ oyún mẹ́ta lòun ṣẹ́ fún ẹni tó ní tó fún tó ní tó lóyún fún.
Ìyẹn dẹ́ kọjọ́ Kọjọ́ ra wọn iṣẹ́ tó gbé lọ́wọ́ ọjọ́ yìí wọ́n ibò ni.
Wọ́n sì ń pè wọ́n láàfa. Àfa ìwà Islam bá ń lọ nísìnyí, wọ́n làwọn àfa wọn lọ.
Náà.
Ẹ wọ àwọn àfa tí ń bá àwọn àfa jẹ́.
Ọlọ́run ìjà bàjẹ́.
Àwọn ọmọ téèyàn fi wọ́ ọmọ o, àmọ́jẹ́ àṣàdúrà fún ọ. Ọlọ́run wọlá bó ti wá bá wa yìí, wọlá o tún gbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ, o tún wá sẹ́yìn fún bíi mẹ́ta.
Èyí ló sọ́dọ̀ Òun dọ̀ síbítù lẹ̀ ni.
Àfa méjì. Ẹ wo nǹkan kọ̀dọ́ síbítù lẹ̀, ọlọ́run bí ti ń ṣe wọ́n bá a ti ń báyé lọ ni.
لماذا تبدأ الفتنة منكم إليكم تنتهي من غير صلح؟
Ṣe gbọ́ báyìí?
Wọ́n sàn ṣe wá sí
Kí ló wí náà?
لماذا تبدأ الفتنة منكم؟
Èé ṣe, kí ló dé ẹ̀yin àáfàá tẹ́ ẹ̀ máa fi ìka méjì tẹ̀yìn rìn? Èé ṣe ọ̀pọ̀ nù yín irọ́ lẹ̀ ń pa, ẹ̀rí nǹkan kan, ẹ̀yin gan ò ríra yín.
لماذا تبدأ الفتنة منكم؟
Èé ṣe tó ṣe pé gbogbo wàhálà, gbogbo jàgbọ́n, gbogbo à ń ka mọ́lẹ̀, à ń rùn mọ́lẹ̀, à ń jáwó gbà lọ́wọ́ wọn, èé ṣe tó ṣe pọ́dọ̀ yín ló ti bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ̀ka-tẹ̀ka, tẹ̀yẹ̀pẹ̀ tẹ̀yẹ̀pẹ̀?
لماذا تبدأ الفتنة منكم؟
Àjẹkùnmọ́ bí mo ti rí nìyẹn.
إليكم تنتهي من غير صلح.
Ìbàjẹ́ ni ó transfer sọ́dọ̀ yín, ọ̀dọ̀ yín náà ló tún parí sí.
Min gairi sulhi.
Míngèrè súlẹ̀ hẹ́yìn, kìí ṣe pé wàá tún ṣe o, ẹ̀rí tún ṣe, àwọn tànà tún nǹkan ṣe ni.
Tún kan sí wọn ìbàjẹ́.
Ọ̀pọ̀ tiwa lónìí à ń bàjẹ́ ni. Bó la wá ń lọ, kálukú ó sì pàdé pẹ̀lú Ọlọ́run.
إذا فسد الأنام فأصلحوه.
Bẹ́ẹ̀ bá rí táwọn èèyàn ń rìnrìn kùnrin, bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń sọ̀sọ́kùsọ, bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń ṣèṣekúṣe, bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń hùwàkiwà, bẹ́ẹ̀ bá rí pàníyàn àwọn ọ̀dà, bẹ́ẹ̀ bá rí pé wọ́n bínú ẹni tọ́lọ́run ní ọmọ ní progress tí yín ní kẹ́ ẹ tún ṣe àìṣe bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá ń ṣe bó ti ń ṣe yìí, o ò lè pàdé Ọlọ́run dáadáa. Bọ́ọ̀ bá ń rìn bó ti ń rìn yìí, o ò lè pàdé Ọlọ́run dáadáa. Bọ́ọ̀ bá ń hù níwà bó ti ń hù yìí, o ò lè ránu Ọlọ́run. Tí yín ní kẹ́ ẹ tún ṣe. Èyí ṣe tọ́ wá ṣe pọ́dọ̀ yín ní bàjẹ́ ti fò sí, ọ̀dọ̀ yín náà ló bà sí, ọ̀dọ̀ yín náà ló kú sí. Kí ló dé? Torí ayé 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 oye náà ni ààrẹ yẹn, àárín nǹkan kan àrí bí ọ̀sà bá sí ayé tó ṣe pé kò sí ní tó lè ní lẹ́yìn rẹ̀ ni wọ́n máa lò ó lọ lásìkò tiẹ̀ bá tó ń bẹ̀.
Minhu takhruju al-fitna.
Ọ̀dọ̀ wọn náà ló tún parí sí.
أيا علماءنا أنتم كملح.
Gbogbo ẹ̀yin àfáà wa yẹ́nyẹ́ pátá ó antum kamilhin.
أيا علماءنا أنتم كملح.
Á kó bẹ̀. Ìmọ̀mọ̀ ojú táyé wọ́n ti parí sàárà àwọn lónìí.
Àá àti parí ẹ̀ ńbẹ̀ la wà lánàá. Ńbẹ̀ la fa sọ ìgbà yá ni bá mi lánàá.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Àbójútáyé nù ni.
Àwọn lọ́nu.
Ọmọ wa nílé ohun tí ì rò.
Adu gbogbo ọ̀rẹ́ yìí.
Ibrahim nílé ohun tí ì rò ọlọmọsà kẹ́kọ̀ọ́ gẹ̀.
Àmín.
Nílé ohun tí ì rò ní ọ̀dọ́mọdé ní ikú ìjẹ́ wa pọ̀, òun náà jáde láyé lánàá. Nílé ohun tí ì rò ọlọ́nkọ́ kẹ́kọ̀ọ́ káwọn tó bí nílé ohun tí ì rò lábàyàwó ń bẹ̀ ni.
Sábà ṣàánú.
Afẹ́ ìwà Islam èé ṣe ikú ní mú kálukú lọ yìí, ikú ní yọsẹ̀ kálukú yìí, ikú ní yọwọ́ kálukú láwo yìí.
Ṣàánú àwa náà.
Ṣé bá ti máa wá dẹ̀yìn àwọn bàbá tàná, bá ti máa dẹ̀yìn wọn rú ni?
دخلنا هذه الدنيا أناسي عراة مقرلين بدون شيء.
Afáàjẹ́ tí wọ́n bí yá sọ̀rọ̀ Ṣàbán, afáàjẹ́ Islam.
Bẹ́ẹ̀ni, Ramadan ló dé mu.
Fatwatuna al-yawm tadullu ala shahr Sha'ban wa fadlihi. Ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí oṣù Ṣàbán àtọ́lá tí ń bẹ fún. Allahumma inna natawassalu ilayka bi shahri Sha'ban. Wọ́lọ́n asakasọ sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú oṣù Ṣàbán yìí. Antal mujibu da'watal mudtarrin. Ìwọ́lọ́n lọ́ọ́ máa gbàdúrà, lọ́ọ́ máa gbọ́ ìpè ẹni ara ní ara ní á ọlọ́mọsà kánira kó fẹ́ ní kọ́.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
يا كاشف الضر والبلوى مع السقم.
يا كاشف الضر والبلوى مع السقم.
Àwọn àfáà kanu.
Ọ̀nà.
Oní ya man yujibu du'al mudtarri bi zalami. Ẹni tí wábi tí ó gànú sí tí ó rí ìrọ̀wọ́ Ọlọ́run, òun ló yẹ kó gànú sí.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
Òru ni.
يا كاشف الضر والبلوى مع السقم.
Ìwọ Ọlọ́run, àwọn Ghana wọ́n ráre ráre lébi pé àwọn ọmọ wọn ni wọ́n ń díke fún wa, àwọn ọmọ wọn ni wọ́n ń so bàtà wa, àwọn ọmọ wọn ni máa kó gọ́tà fún wa. Wọ́n bẹ lọ́wọ́ Ọlọ́run ní mo rí pé ń gbọ́ nira ọwọ́ àgbàdua àwọn àríṣọ bàtà Ghana mọ́ ní Nàìjíríà, àrí díkedíke Ghana mọ́ ní Nàìjíríà, ààrẹ ní tí ń gbà ní gbẹrù mọ́ ní Nàìjíríà tọ́jọ́ mọ́ Ghana. Olúwa, ọmọ Nàìjíríà, à ń bẹ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run síjú àánú wo àwa náà. Àwọn aláṣẹ wa ẹnu ọ̀ràn kankan, àwọn aláṣẹ wa ipa wọn ọ̀ká kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn aṣòfin wa òfin ìranù ni wọ́n ń ṣe, àwọn apàṣẹ wa àṣẹ òṣì ni wọ́n ń pa, àṣẹ tó má wa tí ó mú wọn òun ni wọ́n ń pa. Àwọn adarí wa wọn ò darí wa, èrè ara wọn ni wọ́n ń darí. Àwọn tí wọ́n ń bá wọn mójútó wa, wọn ò mójútó wa. Kò sí security, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ yẹn lọ ní oko àfikọ́ máa wẹ̀yìn, báwa bá kàn rí mọ́lẹ̀ tó máa wẹ̀yìn, ògìgì lọ́ máa gbọ́ bọ̀ gbàdá, ó sì gbọ́ ìbọn. Bí wọn ò sì sí méjèèjì, wọn apalẹ̀ rẹ mọ́ wọn aláwọn ń wáyé báyìí, wọ́n nàlú ẹ̀, wọ́n na àwọn míì, wọ́n bọ́ sọ́wọ́ Ọlọ́run ní lórí lúlù pé àní ẹ pa àwọn ẹbí yín 10 million òun la fẹ́. Àwọn tí ń bẹ ń lé ẹlòmíì ò ní 20,000 bèlè yẹ wá pé ní time 5 million nínú owó tí wọ́n ní àmú wa. Wọ́n nà lòmíì, ẹ̀mí bọ́ lára wọn. Àwọn míì wọ́n wá fi iná sí jẹ́ríkà, iná sí jẹ́ríkà, wọ́n wá ń yọ sí wọn lára báyìí, gbogbo ara wọn ni wọ́n bàjẹ́. Wọ́n yọ sẹ́nìkan lójú, ojú rẹ̀ fọ́ pátápátá. La ilaha illa.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
Nàìjíríà ọmọ òrukàn ní Ọlọ́run ní ń tọ́jú ẹ̀, kò ládarí, kò lé lérí. Àwọn tá a nílé lórí yìí, owó wa ni wọ́n ń kó. Àwọn tá a ní pé ẹ ṣáájú, owó wa ni wọ́n ń ṣáájú sí. Àwọn tá a ní ẹ máa darí wa, owó wa ni wọ́n ń darí. Kẹ́nìkan ṣoṣo kó máa kó 100 billion, kẹ́nìkan ṣoṣo kọ́kọ́ lé kalẹ̀ bí ìgbà tó ṣe pé àwọn mọ̀láìkà fẹ́ wáyé, tọ́lá mọ̀láìkà kò pọ̀.
يا من يجيب دعاء المضطر في ظلمه.
Ya kashifa durri wal balwa ma'a saqami.
يا كاشف الدر والبلوى مع السقم.
قد نام وفدك حول البيت وانتبهوا وأنت يا حي يا قيوم لم تنم.
قد نام وفدك حول البيت وانتبهوا.
Ọjọ́ wa a sì gbọ́. Àwa jọra wa.
وأنت يا حي يا قيوم لم تنم.
Ọlọ́run ọ̀rọ̀ Nàìjíríà dọ̀wọ́.
وأنت يا حي يا قيوم لم تنم.
Àbẹ́rẹ́ àdúrà tálókù tí ó sànú Ọlọ́run ló kù lọ́la.
Ọlọ́run ni, Ọlọ́run.
Àmọ́ tá a kó síwájú wọ̀nyí, bí wọ́n bá wá ń wá ipò, wọ́n máa wá há rẹ̀ sí. Bí wọ́n bá ń wá ipò, wọ́n máa wá há owó fún wa. Bí wọ́n bá rí ipò tán, ẹni àpè ní bàbá aláàánú ní wọ́n bá rí bàbá ọ̀dájú. Ẹni aláàánú mẹ̀kúnnù ní wọ́n bá rí ọ̀dájú mẹ̀kúnnù. Ha Olúwa, wa anta ya hayyu ya qayyumu lam tanami.
وأنت يا حي يا قيوم لم
Àánú rẹ̀ tó ń ṣe wọn ò fi béèrè àrò.
Kò fi béèrè àrọ̀.
Kò fi béèrè kí lẹ́ ṣe fún mi.
Ẹnu tiẹ̀ ní pé ẹ dúpẹ́ fún mi.
Ọ̀tán.
Ntọ́lọ́ ń béèrè.
Àwa náà la tún wá lọ pé ọ̀hún.
Àwa la tún wá lọ pẹ́ tá a tún wá ń dún náà o.
Ẹni bá tún dúpẹ́ náà ó tún gbà mí sí náà.
Ẹ wo nǹkan kí wàá ní táwọn àlọ́ àwọn eléré wá sí fún wa ní.
Tẹ́nìkan bá lórí ṣe kìràkìtà pé ẹ máa bọ̀ wá gbẹ̀ wá gbà, ó ní tó fẹ́
Ó ní tó fẹ́ ká ṣe ní.
Tọ́bọ̀ yìí ti tẹ̀ lọ́wọ́ tán.
Ọ parí, yọ sọ pàkó sẹ́yìn ni wọ́n máa dé fìlà, àmọ́ tí wọ́n yọ sí fìlà àwọn eléré Nàìjíríà yìí, fìlà yóò sì máa tan ná.
Kò dájú pé wọ́n ń fọ̀ ọ̀fà.
Ṣé èmi ò rò pé wọ́n fọ fìlà wọn yín o.
Kò dájú pé wọ́n ti rà ń tuntun, wọ́n dé tán, wọ́n gbé ọdún ilẹ̀, wọ́n tún gbé mi.
La ilaha
Owó rẹ̀ kúkú ń bẹ.
N kò ṣe pé owó wa náà wọ́n kúkú fapọ̀ mọ́ gbogbo ẹ̀. Ọlọ́run ó bí yín. Afẹ́ wàsílám abẹnú sàbán ọba tí máa gbọ́ àdúrà ẹni tára ni. La yakhfa alayka shay'un min amrina. Ọ̀sìn tó pamọ́ fún wọ́ọ́rọ́, gbogbo ẹ̀ lójú rẹ̀ tó gbogbo ọ̀rọ̀ wa. Faqdi hajatana ya Allah, faqdi hajatana ya Allah. Ọlọ́run mọ́sà bí abùkátà wa fún wa ìwọ Ọlọ́run, kò sẹ́ńtò lè bí ẹ̀ fún wa bí ẹ bá ṣe wọ Ọlọ́run. Aṣàbánu lahu khamsatun aharufin. Ṣàbáni tá à ń wí tá a wà nú ẹ̀ yìí, àràfin márùn lóní. Fàṣínù mina sharaf.
Mina sharaf.
Ṣíìnì òun bẹ fún iyì. Àbáyọ̀ wàsílám wàlẹ̀ àyìnù mina olówó.
Olówó.
Gíga nù. Ẹni tí máa ń gbàwẹ̀ wọn o, ẹ̀wọ̀n tọ́lọ́hún tó jọ fẹ́ni tí ń gbàwẹ̀ o.
Àbó ṣe nǹkan mìíràn dáadáa ń bẹ̀ náà.
Wàlẹ̀ báwù mina birri.
Wàlẹ̀ báwù.
Mina birri. Báàní òun dúró fún oore, bọ́ bá gbàwẹ̀ ni Ó rí dáadáa, ó sì rori Ọlọ́run.
Oore dáadáa.
Wàlẹ̀ alifu mina alifati. Àbáwọ̀ Islam gbogbo èrò mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe gbá, Ọlọ́run á ṣe é fún ọ, kò sí. Wà núnù mina núùr ṣàlùkè ṣàbánu ni núùr rẹ̀ ni wọ́n tó tọ́ parí ẹ̀, ìmọ̀lẹ̀ ni àtàmọ́lẹ̀ fẹ́ tó ń bá ṣe, àtàmọ́lẹ̀ sọ́kàn rẹ̀, àtàmọ́lẹ̀ sínú ayé ẹ̀. Fahazi ilẹ̀ àtọ́yà min Allahi ta'ala. Àwọn ọ̀rẹ́ ni ó látọ̀dọ̀ Ọlọ́run tọ́lá rẹ̀ ga lẹ́ abdihil mu'mini sọ́ọ̀mà ṣàbán, fáwọn ẹrú rẹ̀ tó ṣe pé wọ́n bá gba ṣàbán. Afẹ́ Islam, kí ló yẹ ká mọ̀ sínú ṣàbán ni?
Ntọ́ yẹ ká ṣe mbẹ́ náà ni pé Ànábì Muhammad Àbáàdì tá a gbọ́ ni pé wọ́n kọ́dà wọ́n bí lọ́dọ̀ Ummu Salama, ọ̀kan náà àwọn tí wọ́n ti kọjá lọ,
Sallallahu alayhi wa sallam.
Ìyàwó rẹ̀.
Ìyàwó rẹ̀ Ummu Salama, obìnrin dáadáa. Ó ní Ànábì yìí máa fi sí ẹ, ó máa gbàwẹ̀ púpọ̀ nù oṣù yìí, ó máa gbàwẹ̀ púpọ̀ nù oṣù yìí.
Afa ti ń tu kéwù tí mo kọ́ wa. Afa ti ń tu.
Dépò pé ìfẹ́ rí bí oṣù míì tó gbàwẹ̀ bí rẹ̀. Ànábì wọn sọ fún wa pé yóò rí bẹ́ẹ̀, inú oṣù ni wọ́n máa kó gbogbo sí ọmọ Ádámà lọ́sọ́dọ̀ ọ̀dọ́.
Àwọn máa ń gbàgbé oṣù náà.
Ẹjọ́ kò tí mi gbà tí ń kọ́ kí nìyí.
Àwọn èèyàn sì máa gbàgbé rẹ̀ púpọ̀, wọn èèyàn sábà rántí rẹ̀.
La ilaha illallah.
Lèmi fi gbà wẹ̀ pé tí wọ́n bá ń gbé iṣẹ́ mi lọ sọ́dọ̀ Ọlọ́run.
Tu'radu al-a'mal ila rabbil alamin.
Tí wọ́n bá ń gbé iṣẹ́ mi lọ sọ́dọ̀.
Wa uhibbu an yurfa'a amali wa ana sa'im.
Mo fẹ́ kí n máa gba àwẹ̀.
Ẹsẹ̀ ẹlẹ̀ mọ́ ńgbà tí nǹkan kí nìyí.
Ọ̀rọ̀ tọ́lọ́run déédéé ni mo ṣe.
Déédéé ni mo ṣe.
Ọ yàtọ̀ sáà tí ọkọ̀ nǹkan kan fẹ́ lọ bú lágbájá.
Ọmọ bàbá ti káyà kẹta.
Mo ní tí mo fẹ́ sọ.
Mo ní tí mo fẹ́ sọ. Wọ́n gbọ́ àgbákò ọ̀rọ̀.
Yìí dàdúgbò wọn rú.
Kí ló dé? Wọ́n lù ọ́ ni.
Ẹ má dàdúgbò wa rú sọ̀rọ̀ sàbá.
Kò tí ẹ lè dàrú. Wọ́n bá ti sọ̀tà lórí èdè ká àwọn ọmọ yọ sí ni wọ́n kọ́kọ́ yọ iná. Jẹnẹrétọ̀ wáìn. Mo pe alápàdá yóò pè mí ni.
Ọ ṣe wá sí wàràmọ́tà fi wá wọlé wọn pé njẹ́ sàbá ni wọ́n wá kọ́ wá. Èyí tẹ̀ ń gbọ́ wọn ò fún yín láǹfààní ẹ̀ gbọ́ yìí. Tóun náà wá kì í wọn ní òtún abẹ́rẹ́ pé njẹ́ òrí ohun sọ ọmọ òun.
Ṣe ẹ mú eléyìí sí ṣàdúrà yìí.
Ọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ máa náwó mọ́ àwọn tọ̀hún tí wọ́n ti ṣe Ẹjọ́ máa ṣe lọ náà.
ẹjọ́ máa ṣe lọ.
Àwọn náà máa gbé àbẹ̀lọ́nbẹ̀lọ́ wọn òun náà.
Àyín yóò lọ bẹ̀rẹ̀.
Njẹ́ ò lọ bẹ̀rẹ̀ tó di kọ́sọ́mọ̀.
Àwọn kan bẹ Ọlọ́run tí wọ́n àwọn mọ̀lẹ́kà ti dóhùn wọn.
Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, bàbá Sàràfà Jara tẹ̀síwọ̀n bẹ̀ lọ́wọ́ wọn ní. Ìbẹ̀ lọ́wọ́ lọ́wọ́.
Bàbá tí wọ́n lásìkò Kùránì lọ́tọ̀.
Bàbá Sàràfà Jara
wọ́n lásìkò tí wọ́n sùn lọ́tọ̀.
Bàbá wa Àlíyàgàn tẹ̀síwọ̀n ń ṣàdúrà lọ́wọ́ nu yàrá
Kọ́dà aago 4 lónìí ọjọ́ wà sí wọn nù mọ́sálásí wọn. Bẹ́ẹ̀ ṣe dàgbà tóun wọ́n tún ṣe wà sí àlàmísì.
Ọwọ́ àdúrà lójijì. Ya Allah, ya Allah, ya Allah.
Àwọn kan bẹ rí Facebook lọ́dún mi ti ṣàdúrà tiẹ̀. Ẹ kálukú yẹn ẹ kálukú tẹ bá wà káyìn náà múra o. Èyí ṣe.
Má wọ sókè, má wọ sókè lẹ́nu Facebook ni yọ ṣàdúrà fún wa.
Gbé gbé
ká ọgbọ́dọ̀ wọ sókè.
Mo ní ta lọ jágbe
bá. Wọ́n ló ní owó dátà mi ra dátà. Bá yí sókè bá yí sálẹ̀ kí n tiẹ̀.
Àwọn kan ní Wọ́n ti program ọ̀rọ̀ ara wọn, Ọlọ́run sì bá wọn gbà bẹ́ẹ̀.
Àwọn kan nù. La ilaha illallah.
Èyí tá a ṣe lásìkò yìí ni, èyí tá a ṣe lásìkò yìí ni.
Bàbá wa Kùdùsù lè kọ̀rọ̀ báwọn bá gbé Al-Kùránì lọ́wọ́ báyìí, èmi ò rí nítorí máa wí mọ́ o, tí bá ń tìlà wà lọ́wọ́.
Wọ́n mọ̀ kí lọ ni.
Bàbá lè Kùdùsù ọlọ́mọsàkẹ́ kò ní jẹ́ yọmọ Kùránì yẹn ní ọmọ kí lọ.
Ní gbogbo ilé náà sì jogún ló làwọn náà ṣe.
Làwọn náà tí wọ́n ń ṣe
Nígbò pé àwọn bàbá wa tá a dá kọ̀ yìí náà, àwọn náà jogún ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wọn ni. Àwọn wàlíyí Ọlọ́run.
Àwọn wàlíyí Ọlọ́run.
Bẹ́ẹ̀ sì wá wà káàkiri gbogbo Ìlọrin nù. Kálukú ó lọ dìrọ̀ mọ́ tí bàbá rẹ̀ bá ń ṣe má sọ́ọ́lẹ̀.
Dáadáa tó ń ṣe.
Àwọn dáadáa tí wọ́n ń ṣe lọ mú. Kò sì sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe dáadáa. Àwọn èyí tó bá kù díẹ̀ mọ̀ pé bàbá ti ṣe nu bí wọ́n ti rànjú mọ́ yẹn nù.
Wọ́n máa rànjú.
Èyí tí wọ́n ń ṣe òun lè má da èèyàn má mú yìí
Ìwọ má mú yíyanjú má mú.
Torí kò sẹ́ni tí ó ní dáadáa tí ò láì dáa.
Ládùúgbò wa ní bẹ́ẹ̀ bá sọ̀tọ̀ kútọ̀ alájì dábàá ti wọlé báyìí ó ń tọ̀ báyìí ńlọ kúnnù.
Èyí ò kọ́, èyí ò kọ́. Náfìlà táwọn bàbá yín bá máa ń yàn.
Sọ́dà.
Èyí ni ẹ máa yàn. Kùránì tí ẹ bá máa ké èyí tó dáa nù. Àmọ́ àwọn bàbá wa alágídí ni wọ́n wọ́n gbọ́ ọ̀rọ̀ rí.
Ẹ gbọ́ ni àbá rẹ.
Àyè ṣe.
Àbá rẹ ooo ọlọmọsà kí àwọn alájì wọ́n kọ́ alájì ń bẹ láyé nísìn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n á fẹ̀gbẹ́ jẹ̀lú ẹ̀yìn alájì ó ti pé gbogbo wa ká kókùn mọ̀ ká lọ ká wọn léwu.
Àwọn bàbá yóò Àwọn bàbá yóò dáa báwọn.
Ká máa nà wọ́n. Ẹ má mú ihun o, àwọn bàbá yín wòye sí bàbá dáadáa.
Torí àwọn kan bẹ nú ọmọkùnmọ̀ tí wọ́n ní wọn láwọn èyí tí wọ́n ti tọ́ da. Èyí tí wọ́n bá ń ṣe òun ni ẹ mú.
Òun ni ẹ mú.
Òun ni ẹ mú.
Máa ó kọ bàbá rẹ, ebi kọ bàbá rẹ dáa, jó kọ bàbá rẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ó dá ọkọ̀ bàbá rẹ ní ọjà àmọ́.
Buhari Musa, àfàwà Ibrahim
Hanbali.
Abdulaziz Sulaiman.
Tọ́.
Ẹ jó kọ àbíbò ní. Nígbà tí èsì pàwọn aláàjì ọ̀dà.
Ẹ kálukú jẹ́ tiẹ̀. Ẹ sì ṣiṣẹ́ tọ̀.
Ẹ ṣiṣẹ́ tọ̀.
Àmọ́ wọ́n fi àwọn àbà wọn dìde ọ̀tẹ̀ ni. Àmọ́ jẹ́ òfin dìde ọ̀tẹ̀. Ètò àwọn bàbá ẹ̀kọ́ àbàbà yìí máa ṣe bẹ́ẹ̀ kì í ṣe pé àníwòye iṣẹ́ ní eré àmì èyí tí wọ́n ṣe wọn ọ̀dà.
Wọ́n gbogbo kálukú ká kójọ láwọn àfa wọn wá ní ẹ wo òde tá ń lọ yìí sẹ́wọ̀n pé ta àwọn kínní ni kínní ni ẹjọ́ sọ̀rọ̀ kì í kù láì nìkan.
Eriri ibú ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀.
Eriri ibú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ nù ẹ̀.
Lójútì.
Kò sí ló asasi ni.
Ẹ̀rọ.
Abẹ́ wàsílám ọ̀rọ̀ tá a bá sọ tá a tún wá padà sí ẹni Facebook pé ẹ dákun ẹnu òun ló gbé wa dákun ọlọ́run mọ́jọ tẹnu wa.
Ìyáàkà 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 bímọ yóò tazaru mẹ́nu.
Yé.
Sọ́ra rẹ sọ́ra rẹ lérí tó gbé dákun ẹ mọ̀ pé yóò rí bẹ́ẹ̀.
Kìfàkà amma yaqra'u kafaka.
Abẹ́ wàsílám bọ́ọ̀rọ̀ ti dùn tó fúyẹ́ tá à ń sọ yìí ọ̀rọ̀ rẹ lòmíì sọ ńgbà tó gbòòrùn ẹ̀wọ̀n ó gbòòrùn ẹ̀ pé sẹ́wọ̀n kọ́ ní ń bọ̀ yìí wọ́n fi mọ́tò sí rìvásì ni mọ́tò ẹnu wọn wọ́n fi sí rìvásì ni.
Ó sì ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ kí ni.
Yóò tiẹ̀ ṣiṣẹ́ wo tì.
Wọ́n ti wà lọ́hùn. Ọ̀rọ̀ òun ló le jù.
Ọlọ́mọdé á sì wí o.
Àbí o.
Ọlọ́mọdé á sì sọ o.
Òun ni wákàtí a máa dáhùn. Ọ̀rọ̀ tá a wọnú Kùránù tá a bá.
Tauba.
Tá a wọnú àdìsí tá a bá.
Tauba.
Ọlọ́run màjá mẹ́nu lé bẹ̀ Olúwa mi.
Májá mẹ́nu débẹ̀ Olúwa wa.
Ayé ń gbọ́ wá, ayé ń gbọ́ ọ̀rọ̀ kálukú.
Kálukú ń bẹ bí jókòó àwọn tí ń gbọ́ wọn là ká yìí wọ́n gbọ́n gbójú.
Àfa àwẹ̀ wàsílám ọlọ́njẹ́ àrí yín pẹ́ sẹ́ẹ̀rì kí ní Facebook yìí dídá rẹ̀ kò tó àyídá ẹ̀ sẹ́ẹ̀rì gbogbo tí kálukú ń ṣeun Facebook ń fi ń pamọ́ ni. Níjọ́ tó o bá ṣe rédèrèdè báyìí Wọ́n kàn wá gbé wa ebi wọ́n lọ sọ báyìí
wọ́n kàn gbé wa.
Jẹ́ pé wáàsí kálukú Wáàsí kálukú tẹ rí òun tí kálukú ń ṣe òun, wọ́n ń ka tẹlómi nísìn, ìwọ náà ló báyìí gbáyà yìí.
Ebi wọ̀ ló wí báyìí.
Ìwọ ló báyìí báyìí.
Àfáà Islam, kọ́dà bẹ́ẹ̀ bá lọ́mọ tí ń ṣe wáàsí nísìn, kó pè kalẹ̀ kọ́ wọ́n ni ẹni.
Dákun.
Má jẹ́ wọn gbé wáàsí mi, èmi rẹ tira wọn o.
Dákun mọ́.
Nígbà tí ebi bàbá rẹ ló wí.
Ọ̀kẹ́ tó nù.
Ebi bàbá rẹ ló wí.
Gbọ̀ntọ́ sọ o.
Màá tọ́ sọ àfọ̀n wáàsí.
Ọlọ́run pẹ̀lú èmi pé àwọn kan ní sórí sórí tí lọ́lọ́run mọ̀ dá sí.
Ebi ẹ pè mí ná.
Ntọ́ba Ntọ́ba di tí ń bá lọ mọ̀ dá sí, mọ̀ sì tiẹ̀ lọ.
Ẹ pè mí lálẹ́. Nígbà wọn sì ń fà mọ́ra wọn lọ́mọ ní ẹ̀san ló dé.
Torí Ọlọ́run kó ṣàánú wa, omi ń bẹ ìjọ tí òjò ń pa iyọ̀, òrí ń dunnú ni. Òrùn wa dé, òrí náà wá yọ.
Òrí náà wá ń ṣe yìí kì.
Òun náà wá pé àti tiẹ̀ náà bórì.
Àti tiẹ̀ náà ẹ lọ́kùnrin jẹ́ àrọ́ra.
Mi ò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àfáà ìwà Islam, ẹ ti sọ̀rọ̀ fún wa, ẹ wá gbọ́.
Naam. Naam.
Qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní nakku abdanakum, ẹ má ara yín, ẹ fọra yín mọ́, bisawmi Sha'bani, pẹ̀lú àwẹ̀ Sha'bani.
Sallam.
Sẹ́mu pé ẹ ọlọ́mọṣà ṣe dáadáa fún wa náà.
Àmín.
Ọmọ kan bẹ ládùúgbò wa lájìkò bí ilé ọlọ́lá, olóko àfáàmì mi bá rí èmi èké lóko àbúrò wa ní àfáàmì òun náà wà bú ẹnu. Àwẹ̀ oṣù 3 nígbà ọmọ kékeré.
La ilaha
Ó sì rọ̀ ọ́ lọ́rùn.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ má discourage rẹ̀.
Bí tí ń bá lọ àbẹ́ àzám lọ́dọọdún bí ti ṣe nù, ó bá gba síta ṣàwárí tán kó tó wọn jẹun.
Ọ máa pé ànábì ọ̀gbà rẹ̀ kò fi lẹ̀, fòun àtọ́lọ́hún lẹ̀.
Fi ilẹ̀.
Òun àtọ́lọ́hún lẹ̀. Wọ́n tó o bá lè ṣe é, ìwọ náà ṣe nǹkan mi.
Ìwọ náà ṣe nǹkan.
Tó o bá sì ṣe nǹkan mi, múra kí ìwọ náà jẹ́ àbá kinní kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nínú oṣù táwa yìí nísìn, ní oṣù Ṣàbáànì tó ń bẹ nísìn, ìdajì rẹ̀.
Tọ́ ẹ má ara yín pẹ̀lú kẹ́ gbààwẹ̀ Ṣàbán, ẹ má ara yín, òun lẹ́wàá fi ṣe kí ni lè ṣèyá ní ṣáà Ramadana ń bẹ̀ lẹ́ẹ̀tì get prepared fún àwẹ̀ Ramadana.
Ramadan.
Àwọn àfa.
Torósù ni oṣù tí ń kilẹ̀ ẹ̀ bọ̀ ni.
Fama min abdin yasumu thalathata ayyami min Ṣàbán.
Tọ́.
Kò sínú ẹrú kan tí ó gba àwẹ̀ mẹ́ta, ẹ wò, ìjọ mẹ́ta nínú Ṣàbáni. Dákun ọmọ ìyá mi, ìwọ náà mújọ́ mẹ́ta kan kó fi gbà.
Kò le rárá.
Kò lè.
Kò mú Monday mọ́ Àlàmísì.
Ó ti tán.
Ó tún dá Àlàmísì tó ń bọ̀ tó mú.
Ó tún mú.
Ó bù sí.
Ó bù sí. Ìwọ náà ṣe bẹ́ẹ̀, dákun. Ẹ wá gbọ́ wọn, ànábì kò sínú ẹrú kan tí ó gbàwẹ̀ ìjọ mẹ́ta nínú oṣù Ṣàbáni. Thumma yusalli alayya miraran, tí wọ́n mú tẹ̀síbá rẹ̀ ń wọ́n sàṣà láti fi ànábì dáadáa.
Sallam.
Qabla iftarihi, ṣáájú kó tó sínú. Ànábì.
Ọ̀tọ̀rọ̀ kẹfà nẹ́bí.
Ọlọmọsà kí ànábì Muhammad.
Gbogbo ìyá wa, àwẹ̀ yìí dáa púpọ̀ ní àmẹ́ni ọba jẹ́ gbèsè, ẹ dákun ẹ̀san tí.
Ẹ dákun, ẹ san gbèsè tẹ́ ẹ jẹ.
Gbèsè ní kẹ́yìn ọ̀sán.
Ẹ san gbèsè, ẹ dákun.
Gbèsè ń bẹ ní ọrùn obìnrin mi.
Bàbá ṣe ń tà wí àfáà Islam, illa ghafarallahu laha ma taqaddama min dhanbihi, gbogbo tó ti ṣe lẹ́sẹ̀ sẹ́yìn, Ọlọ́run á yááfì ẹ̀.
Ọlọ́run ọba yìí sì ní ala kulli shay'in qadir, ọlọ́gbàrá láti ṣe.
Ẹ gbọ́ ní bàbá wa láyé, Ọlọ́run gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá a gbọ́dọ̀ mọ́ sìn, ohun gbogbo ló lè ṣe. Àbíbù, ohun gbogbo ló lè ṣe,
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Olúwa tá ò gbọ́dọ̀ máa sìn. Ohun gbogbo ló lè ṣe.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá a gbọ́dọ̀ máa sìn, ohun gbogbo ló lè ṣe, ọ̀yá.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá ò gbọ́dọ̀ máa sìn, ohun gbogbo ló lè ṣe.
Ọmọ pé wákà Ìlọrin ní wákà, tó o bá fi ohùn mi wọnú wákà wọn, Yóò sì wọ́ máa gbọ́.
yóò fẹ́ wọ́.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run tá a gbọ́dọ̀ mọ̀, tá a gbọ́dọ̀ e méjì nù lọ́tẹ̀lera wọn, kì í ṣe Olúwa tá ò gbọ́dọ̀ mọ̀, ó ti lè kó, Ọlọ́run tá a gbọ́dọ̀ mọ̀ sí, ohun gbogbo ló lè ṣe, ọ̀ya.
Ohun gbogbo ló lè ṣe, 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 Ọlọ́run tá a gbọ́dọ̀ máa ohun gbogbo ló lè ṣe.
Ọlọ́run. Ọ̀yá ìyá Jésù máa wí.
Àti bàbá wa láyé àti bàbá wa Habib, Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àbíbù, Àbíbù, ẹ̀sìn wo wọ́n kàn sí láyé? Èmi àmọ́ o.
Wọ́n náà lọ.
Wọ́n náà lọ La ilaha illallah.
Wọ́n náà lọ sọ. Ramadan wà dùn adùn yìí.
Ramadan dùn lọ́kùnrin, Ọlọ́run jẹ́ sojú ajá tún pọ̀ pọ̀lọpọ̀.
Àmín.
Wa barakallahu fi rizqihi, Ọlọ́run ní sọ ọgbà náà, ọgbà mẹ́rẹ̀ẹ̀ta àwọn náà, èmi Ọlọ́run wà fún àlùbáríkà sínú àsìkí rẹ̀ ntọ́ ní mú pé ọmọ ni. Wa akhbarani Jibrilu, arábìnrin Jibrilu wà ń fún mi ńlá bárì Anna Allaha ta'ala, pé Ọlọ́run tọ́lá rẹ̀ ga ni, yaftahu fi hadha ash-shahr 300 bab ar-rahma.
Allahu akbar.
Arábìnrin Jibril wà ń fún mi ní ìrò pé inú oṣù Ṣàbánì yìí 300 ojú ọ̀nà lọ́lọ́run máa ṣí kalẹ̀. Afẹ́ wàsílám 300 Yóò sì gbaragara kalẹ̀.
Bẹ́ẹ̀ni, yóò sì gbára.
Àwọn ojú ọ̀nà wọ́n ni bab ar-rahma, ojú ọ̀nà àánú, ojú ọ̀nà àkẹ́. Ọlọ́run gbogbo ẹ̀ tí ń gbọ́ wa báyìí pátá, lápò Ọlọ́run mọ́sà kẹ́ wa.
Àmín.
Ọlọ́run kó gẹ̀ wá.
Àmín.
Ọlá Qur'an al-azim.
Àmín.
Afẹ́ wàsílám.
Naam.
Allahu latifun bi ibadihi. Aláàánú lọ́lọ́run pẹ̀lú àwọn ẹrú ẹ̀. Bí ìbá ṣe bẹ́ẹ̀, wo bí abáyédé ni ẹ, wo bí alóde ni.
Yarzuqu man yasha.
Àá náà ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله اللطيف بعباده.
Èmi Ọlọ́run aláàánú ni mí pẹ̀lú ẹ̀yin ẹrú mi tí mo dá. Àánú nìní ń lò pẹ̀lú yín nìsín, ẹ ti lo ayé gbò.
يرزق من يشاء وهو القوي العظيم.
Latif.
Nínú oṣù yìí.
Àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà wọ́n ní nínú oṣù Ṣàbánì yá Latifu ni wọ́n máa ń fàjù.
Wọ́n máa fà dáadáa.
Ọmọ ìyá mi, ìwọ náà mú tẹ̀sùbà máa fọ ya àìkírun tá a sáré ǹdẹ́ wíìrì nítorí kíni? Torí pé ọlọ́wọ́ bọ́ọ̀lù, àwọn táyé wọn ti dáa, àwọn tọrọ tí wọ́n ti gúnrégé, àwọn tí wọ́n lówó tí wọ́n tiẹ̀ wá mọ tí wọ́n fowó ń ṣe mọ́, òun ni wọ́n sì wọ́n ń si èrè nítorí wọn, ìwọ òsì rówó jẹun.
Àwọn pé àlọ́mọ́ká nígbà tí sálámù wọn lọ́nu kàábà bẹ̀rẹ̀ dọ̀tí.
Kàábà, ṣé kàábà bẹ̀rẹ̀ lọ tí ọgbẹ́ àwọn náà lọ Mọ́kà, wọ́n sáré wọn báyìí, gbogbo wọn ń kàtẹ́ mọ́.
Gbogbo wọn kọ́ tọ́lá àwọn náà lọ, àwọn Wọ́n jòkó, wọ́n sì mọ kékeré àwọn gbogbo wọn kí wọ́n lọ.
Àwọn náà lọ, àwọn kan jòkó. Gbogbo wọn kọ́.
Gbogbo wọn kọ́, ọba ti dánwò rí pé àjọpọ̀ èédú ó mú kàbá.
Èmi.
Gbogbo wọn jáde lọ, wọn jáde.
Ibi táwọn bá lóde wọn, wọn fẹ́ kọ́ dàrú torí sísì mẹ́fà lòun.
Nǹkó tó dìde tẹ́lẹ̀ ló ti dàrú.
Ó ti dàrú, níbi ó ti ta gan ó ti dàrú.
Àwọn tó ń pín wọn sálámà ń kábà wọn dìde, wọn ń lọ bí ó ti tàwáfù ni àwọn wọnú wọn kíní Kò sí.
Kò sì sí kàábà lọ́dọ̀ tí yín ní. Ọ̀wá ń sáré dìde.
Kọ́lá kò sí sàfá.
Àsálámà òdìdè pọ́nkán, ẹlòmíì jẹ́ irun àjọ kásùbà ni o, gbogbo yòókù kò kí mọ́. Ọba adé lásùbà tí làdá ní ṣe Allahu Akbaru, ọba sáré wọlé, ọsàbọ̀lá ń pè irun, làdá ní ń pè irun lọ́ntì òun wọ́n sáré wọlé. Àyílà tàná ọjà pọ̀, alásàrì tàná ọjà pọ̀.
Kó tó kásùbà.
Ntẹ́ fi mọ̀ pé ń jẹ́ wọn nà Mọ́ mi, kí ló dé tó báyìí?
Mi wa mi. Ọlọ́run bá tó fẹ́ dáadáa fún wa, bí ìrùn bá ti di méjì tẹ́ ẹ bá ti ń san kẹ́ ẹ tó kì kan ẹ mọ̀ mí ni.
Ọlọ́run.
Ògùn Ọlọ́run kan tó wà mẹ́ńbẹ́ kò sí ni èyí ó sì kí.
Allahu Latifu bi ibadihi.
الله اللطيف بعباده.
Ọlọ́run èmi àánú ní í ṣe pẹ̀lú yín.
يرزق من يشاء وهو القوي
Ká bàbá lọ́ba ṣe Làtífù jù, tó bá ṣe é jù, wọn ó gbé lọ ilé ẹlẹ́rọ wọn ní lọ.
La ilaha.
Ẹ rí òun tẹ́ ẹ tún rí báyìí.
Abẹ́rẹ́ nǹkan.
Ẹ tún rí, ẹ rí báyìí.
Afa ìwà Islam, Allahu Latifu bi ibadihi.
الله اللطيف بعباده يرزق من يشاء وهو القوي العظيم.
Al-Qur'an nù ni wa huwa al-qawiyyu al-aziz. Afa ìwà Islam, ẹ wá wùtọ́ lọ́wọ́ yín o, ó ní yarzuqu man yasha, ẹni tó bá fẹ́.
Ọlọ́run já mọ́ bẹ́nu ẹni tó.
Ọlọ́run jẹ́ àmọ́ bẹ́ẹ̀ nù àwọn tó fẹ́ o. Àṣẹ ni Ọlọ́run bá tún fẹ́ ni.
Gbogbo ń tẹ́rí tá à ń rí lára kálukú ni Ọlọ́run ti prógrámù rẹ̀ ni.
Àfa ìwà Islam ajẹ́ pé àfa àgbà Sheikh Tajul Adabi, bàbá waliyillah rahimahullah, ó bọ́lọ̀ ti fẹ́ ló ṣe.
Sheikh Labib.
Bàbá wa ń dá sàláàtì.
Bọ́lọ̀ ti fẹ́ ló ṣe wọ́n.
Táwọn ní yẹ́s sómi ń bẹ nú ọkọ̀ wọn lómi wà ọ̀yà rọ̀ sí.
Kì í ṣe pé kí wọ́n lọ rọ sí o.
Bọ́ ọ̀rọ̀ mi sí tiẹ̀ tọ́ wa nígbà náà, ahamusaka aláwù yasu, ahamusaka aláwù yasu, aham ẹ́ńjìnì ọ̀nà kì wọ́n náà ọ̀nà kì pọ̀ mọ́. Àwọn bàbá wa ń dá sàláàtì, Ọlọ́run prógráàmù gbèsè ayé wọn, àwọn náà sì prógráàmù ẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ti sàyẹn.
Wọ́n ṣe nǹkan míì kú tọ́lọ́ náà ni.
Tọ́lọ́run ni wọ́n gbé dání.
Wọ́n ṣe tọ́lọ́run, wọ́n ṣe tiwọn náà.
Ọlọ́run wá ń ṣe tí wọ́n nísìnyí ẹ̀wọ̀n Ẹ̀rọ mi sí àbọ̀ ọba sì ti délé jòdánù lọ́ọ́rì pósí ẹ̀wọ̀n nǹkan tá ń ṣe yìí.
Wọ́n ṣe tiwọn náà ni. Ọ̀ sì gbọ́dọ̀ dán wo.
Má sì dán wò. La ilaha illallah.
Kálukú ọmọ tó ń ṣe ní.
Abẹ́yà Islam, èmi náà fẹ́ dán Ọlọ́run wò ní.
Ẹ ṣe
N bá dé sàlẹ̀ nínú wọn ju ikú mọ́tò mi.
Ẹ sábà jò Ẹbí mi jò sínú gálọ́ọ̀nù kankan máa gbé lọ.
Mo tiẹ̀ fẹ́ mọ bóòlù Ọlọ́run. Ẹ máa gbé lọ.
Ẹ gbé fèmí.
Àmọ́ ẹ̀yìn tí ì lọ torí wọ́n sítáàtì ọkọ̀ wò.
Ọ kò ní ìdí, yóò ṣiṣẹ́.
Yóò ṣiṣẹ́.
Ẹ jẹ́ lọ́dà síbi tèmi
Mo tiẹ̀ fẹ́ dán ọ̀hún, èmi náà tiẹ̀ fẹ́ ṣe ń dáhùn bá àbá bàbá bàbá dáadáa.
Bẹ́ẹ̀ bá ti ẹ máa gbọ́, bẹ́ẹ̀ bá ti ń dùn mí ní wò tẹ̀ ń kó sínú ọkọ̀ yín, èmi ọmọ lọ ní epo ní wọnú mọ́tò mi ìkájọ dẹ̀ wò.
Ṣe rí?
Tọ́lá àdájàgbà náà máa rọ epo sí mọ́tò wọn.
Ọlọ́mọsà kẹ́ àfàgbà, ọlọ́mọsà kẹ́ àfàgbà nínú àwọn karama àti àfàgbà tá à ń gbọ́, ọlọ́mọsà kẹ́ mọ̀jẹ̀lí àfàgbọ́ mọ̀jẹ̀ bàjẹ́ láyé láyé. Bàbá wa Khalifa Sheikh Tajul Adabi, ọlọ́mọba pẹ̀lú bàbá.
Ṣàánú méje nínú ọ̀dà horo.
Mọ̀jẹ̀lí náà dáwó. Ṣe rí wọn mọ̀ pé wọ́n ní àfàgbà bá ẹran sọ̀rọ̀? Ọmọ ẹ̀sìn, ìwọ ọmọ ẹ̀sìn yìí, máa lọ, máa lọ lé, jẹ́ wọn lọ fọ ìyá rẹ̀.
Lọ́fà lọ́fà.
Lọ́fà, máa lọ lé, jẹ́ wọn lọ fọ ìyá rẹ̀. Èmi ẹran kan wà ń bẹ ládùúgbò wa, èmi náà wà ní bí isnillah, bí isnillah, bí isnillah, ẹ̀mẹ́ta mo ní wá.
Sọ́sì wa.
Ẹ máa gbọ́, nígbà tí ọ̀wá lè ń bá ní bá wọlé lọ, àtọ́lọ̀ àtọ́ tàbí máa ìfún mi ni.
Ń bọ̀ náà ni.
Ọ́ dà bò mí lẹ́yìn.
Bísí láì tẹ́ fi kó ẹran bọ̀ dé tìjàtìjà ni.
Èmi ní ọ wá, mo fẹ́ sọ bí àfàgbà ọkàn mi ni bá nígbà mo yọ igi sí.
Àbá Buhari ti di wòlíì. Ẹ ti di wòlíì.
Ọkàn mi ni sẹ́.
Ẹ bú ẹni wíwá wọn.
Kọ̀ wá ọkàn mi.
Ẹni wíwá wọn. Àbá wa Sheikh Buhari, àwọn náà pe àgbò wọn ni ọ wá.
Ó sì kàn mí.
Ẹ wá dúró kọ́ dá yín lóhùn, ẹ̀ ń wọlé lọ ní èmi mọ́ dé yìí.
Ọkàn mi ni. La ilaha illallah.
Azaharu ayunana ali.
Àárín wa pẹ̀lú Ọlọ́run àsọdájú àwọn lọ. Ẹ fi nǹkan kí nǹkan wé nǹkan kí nǹkan.
Jọra wọn.
Àwọn bàbá tàná.
Allahu Akbar.
Alájí àgbà, Ọlọ́run programu ayé wọn ni.
Allah.
Bàbá alágbàjì, Ọlọ́run programu ayé wọn ni.
Ṣe tiwọn náà.
Ó tún ṣe tọ́lọ́run ní Ọlọ́run ṣe tiwọn ni.
Ṣe tiwọn náà.
Wọ́n ní wa ń bàdà mí ni hálò tó wá lé ihim àní sẹ́rí àti fàtẹ́rọ́kẹ́ wọn.
مع الله.
Àwọn tàná bẹ́ẹ̀ bá yẹ̀yẹ́ wọn, Ọlọ́run yẹ̀yẹ́ yìí náà tàwọn generation tí ń bọ̀ lẹ́yìn.
Àwọn tànẹ́tẹ̀ lọ.
Àwọn àfáà tàná.
Ìbá wọn ọ̀kan ti wọlé ọtí yìí sì lọ kó ọtí jáde, ó ní ẹ máa kó ọtí tẹ bá ní wá. Ayé wọn pé àfáà ń lọ kó ọtí.
Àfa lọ ọkọ tí.
Àsó ti gbẹ́ kòtò sínú ilé rẹ̀, yín wá lọ da ọtí síbẹ̀. Àwọn ní kí ló tó fi ṣe bẹ́ẹ̀? Ó nígbà wọn bá wọ adébíyẹ tí mu tí wọn bá rí mọ́.
Lọ ẹ ó fi jagun fọlọ́.
Ẹ wò kan, kì í ṣe pé òun ọ̀lọ́ mú ní wọn ọgbẹ́ kòtò wọn lọ rọ ọtí dà síbẹ̀.
Àwọn àbá àti mú nísìnyí.
Àwọn eléyìí.
Àwọn múmu kiri, àwọn eléré ibú àbá mutí nísìnyí.
Ọlọ́run mọ́sàbá tó wọn sí mọ́ kí ibẹ̀ ló ti wá.
Ìbàdà mi ní hàn hálù tó wà lé ọlọmọsà kí wọ́n sí àgbà.
Wọ́n bàdá.
Ti fàtẹ̀rẹ̀ kọ̀
مع الله.
Ní bá ń ṣe nǹkan mi, ìbá bá ń ṣe nǹkan mi, wọ́n ní ọwọ́ adìẹ wò àwọn òṣèbàjẹ́.
Wọn ò ṣe bàjẹ́.
Irú ẹni tí lọ kó tí òun nísìnyí, wọ́n ní ẹ wà fà orí tó ti.
من لم يعرف أحوالنا.
Lámúyẹ̀fọ́ àkọwálà Ẹni tí ọba mọ bá ti rí kò lè mọ bá ti ṣe.
أحوالنا.
La ilaha illa.
Àwọn mọ̀ bẹ́ẹ̀ tí ń bọ́ lọ́wọ́ bá wọn lò.
Abẹ́ ọ̀gá ọlọmọsà kẹ́ gbogbo wọn.
آمين.
Gbogbo ẹni bá yẹ̀yẹ́ àwọn afáàtàná, Ọlọ́run yẹ̀yẹ́ wọn náà.
يعاديهم سعير
Sẹ́rí wọn hàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
لمزمومة.
Faman yu'adi
سريع الحطب.
Yóò kún hán.
Hàn ìsàgbẹ́ tí jóná ń hàn ní bẹ́ẹ̀ lòun náà kú.
Ẹ tó bá ti ní àwọn ẹni Ọlọ́run ọmọ bá já.
Bẹ́ẹ̀ ni.
Ilé òun ò ṣe é dànù aburú kọ.
Tọ́lọ́rọ̀ wọn lòun wọn máa sọ tí ọ̀dà.
Torí àwọn ò ní í jà, Ọlọ́run wọn ní ọmọ jà.
Yẹ mọ̀ kú díẹ̀ díẹ̀.
Eríṣiríṣi làwọn afáàná ní àwọn Sufi nìyẹn, àwọn Sálàfù nìyẹn, àwọn kìnìkan nìyẹn.
Ẹ lọ́ọ́ ṣe pọ̀ sálámọ̀ sí kálukú wọn.
Ẹ sálámà sí Ọlọ́run wa Islam àìwòsí o àìgbọ́rùsẹ̀ agbọ́mọgbà lóhùn tí ó yẹ ká.
Mọ́ fojú tí ọ̀dà wẹni orí mọ́.
Àgbọ̀mọ́gbà lókun tí ó jẹ́
Ìkẹ́ àtọ́là tó kó.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Èèyàn méjì, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, èèyàn mẹ́ta kọ́ máa bọ̀. Ẹ̀wọ̀n tí mo fẹ́ ṣe lónìí o, èèyàn mẹ́ta péré, ọkùnrin méjì, obìnrin kan, kọ́ máa bọ̀ ní Diamond 88.
Ẹ̀yin èyí mélòó?
Mo fẹ́ fún wọn ní ẹ̀bùn ni.
Wọ́n fún ẹlẹ́sìn
Àgbẹ̀fẹ́ ṣe é nù. Ẹni ọba ti kọ́kọ́ dé tó wá ní èmi agbọ́dọ̀ rédíò wọn ni kí n wá gba sẹ̀mó. Ẹni ọba ti kọ́kọ́ dé, ẹgbẹ́ kan fún un.
Ṣé tọ́ bá wà ní ọgbà?
Tọ́wá ní ọgbà tó wá béèrè ni pé àfọ̀bùhárí ní èèyàn méjì kí wọ́n gbé kan fún un.
Ẹ̀ẹ́dì
Ẹni ọba tí wá lẹ́lẹ́kejì tọ́jọ́kùnrin, kí wọ́n gbé kan fún un. Tàbá wá róbìnrin tóun náà wá tó ní ilé náà làwà tí wọ́n ti ní ká máa bọ̀ pé ká wá èèyàn mẹ́ta péré, ká gbé kan fún un, ọ̀tán.
Ọ̀dà ọ̀dà, ọlọ́mọdé aṣọ ìjálẹ̀.
Professor Amana Abubakar Amana ló ní kí n fún wọn ní ráìsì mẹ́ta.
Èmi tara lọ ta.
So èèyàn mẹ́ta náà mo ní ọwọ́.
Èmi tara lọ, èmi tara lọ ta.
Salatu rabbi wa salamuhu.
Èèyàn lèmi náà.
Wasalamu.
Ala abina
Alájí àgbà. Salatu rabbi wasalamu. Salatu rabbi wasalamu. Ala abina Alájí àgbà.
Tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Àfàwẹ̀ wàsílám. Alẹ́ ní kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké.
Kéèyàn tẹ̀lé o.
Ẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Yéé kéwú Ṣètánì ní kò ní tún àmì.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Àfà ẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké.
Àbí kéèyàn tẹ̀lé o.
Kéwú Ṣètánì ní kò ní tún àmì.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wọ́n ṣeun.
Awẹ̀ tí ọkọ̀ wá.
Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ géètì.
Àwọn àtòtí àwọn.